Èèmọ̀ rèé o, bàálù tó gbé igbákejì ààrẹ Malawi di àwátì lójú òfurufú. Bàálù tó gbé igbákejì ààrẹ orílẹ̀-èdè Malawi Saulos Chilima àti èèyàn mẹ́sàn-án míì ti di àwátì. Iléeṣẹ́ ààrẹ sọ nínú ìkéde kan pé bàálù ọ̀hún tó jẹ́ ti iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Malawi ni wọn kò gbúròó rẹ̀ mọ́ lẹ́yìn tí ó gbéra kúrò ní olú ìlú orílẹ̀-èdè náà Lilongwe ní ọjọ́ Ajé. Igbákejì ààrẹ náà rìnrìn àjò láti lọ ṣojú ìjọba níbi ètò ìsìnkú ọmọ ìgbìmọ̀ aláṣẹ tẹ́lẹ̀ Ralph Kasambara tó kú ní ọjọ́ 3 sẹ́yìn. Ààrẹ Lazarus Chakwera ti wá pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wọn àti láti dóòlà wọn lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ tí ó ń tọpinpin ìrìn-àjò ọkọ̀ òfurufú kò gbúròó bàálù náà mọ́ rárá. Aago 10 òwúrọ̀ ló yẹ kí bàálù náà balẹ̀ sí pápákọ̀ òfurufú Mzuzu ní àríwá orílẹ̀-èdè ọ̀hún. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí, Ààrẹ Chakwera ti wá dá ìrìn-àjò rẹ̀ lọ sí Bahamas dúró gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.